Adániwáyé mi náà ń gbìyànjú. Mo ń ṣiṣẹ́ ṣiṣẹ́ kí n lè jẹ́ èèyàn, mo ń gbìyànjú. Kí ló wá dé tí àti ìpín àti kádàrá mi, kí ló dé tí ọ̀darí mi síbi àyànmọ́ mi wà? Bẹ́ẹ̀ orí ni ọ̀gbẹ́ bọ̀ yìí, àyànmọ́ ògbóògùn. Àṣé orí ni káàrú, orí inú ni káàrú lẹ́bọ. Olódùmarè.
Ǹlẹ́ mọdé yìí.
Ẹ ǹlẹ́ o bàbá.
Olódùmarè adániwáyé ní ẹ jẹ́ gbogbo wa máa wárí fún, nítorí ọ̀yẹ̀kú ọ̀túrá, ọ̀yẹ̀kú bẹ̀tùsà, ọ̀yẹ̀kú bẹ̀tùlà, ọ̀yẹ̀kú fẹ̀tùsárí, ó ebó orógùn rẹ̀ ṣe ni ìgbàdí lọ́rùn àkègbè adífá fún Ọ̀jàjà ní mògún ará àjàmọ̀. Ǹjẹ́ orí lọ́lọ́jà tó dájà rẹ̀? Ọlọ́jà kan ní mògún ará àjàmọ̀, òun lórí ọlọ́jà tó dájà rẹ̀.
Bàbá, ọ̀rọ̀ yín ò yé mi, àmọ́ ṣé kò sí ọ̀nà àbáyọ kan fún gbogbo làálàá mi ni?
Bórí bá ń ṣọdẹ nígbó, á dàbí pé kò lè dẹ́ran pa. Bẹ́lẹ́dà bá ń dààmú àgbẹ̀, á dàbí pé kò mébèé kọrí. Arákùnrin, o ò tí ì dá ààyè rẹ, tẹ̀síwájú.
Bàbá, a jẹ́ pé ẹni tí ò láṣọ lọ́rùn ò gbọ́dọ̀ dáṣọ fẹ́ẹ́gún. Ìwọ tá. Bàbá. Ah. Bàbá. Olódùmarè. Ọ̀nà mọ̀ mi o. Jẹ́ pé iṣẹ́ òkú òjò fèrè ọmọ agbádùn bí ọṣẹ mo kórè adé o.
Orí adé ń kí ọ. Ẹni àwa lọ ọ̀nà lápò. Súnmọ́ mi ní arákùnrin. Kí lorúkọ rẹ àti pé ta ni bàbá rẹ rè?
Èmi yẹ sọmọ ìlú yìí, ààrẹ ni mí. Iṣẹ́ àgbàro ló gbé mi déyìn. Ṣe rí ọmọ àtàpátá dìde tí ò níran ni mi, àmọ́ mo níbi Kẹ́mi Ọláògùn o.
Àlejò ní ọ́ nílẹ̀ wa yìí. Bàbá mi máa ń sọ fún mi pé bíbí rẹ̀ ò ṣe é fowó rà. Mo ti máa ń ṣàkíyèsí rẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, pàápàá jùlọ lásìkò ìgbà tá a ṣe ọdún òrìṣà kọ̀ tá a ṣe kọjá yìí.
Ọdún òrìṣà àkànwọ̀, ṣe rí ẹ̀yìn òǹbàrà mi kan tí mò ń bá ṣiṣẹ́, inú oko rẹ̀ mo ti gbọ́ ń pa òòṣà àkànwọ̀. Mo wá rò pé mo gbọ́dọ̀ wá torí ìfẹ́ kan tẹ́lẹ̀ mo ti gbọ́ rí lẹ́nu bàbá mi pé ọdún òòṣà àkànwọ̀ ọ̀hún a máa dùn tí gbọ́gbọ́n a máa kán sí i. Bẹ́ẹ̀ ni, àmọ́ olúwa mi, àkíyèsí yín lórí mi gan-an ni ò wá tí ì yé mi.
Àkíyèsí òun gan-an ló wá gbé mi débi. Bàbá mi ní kó yọjú sáwọn láàfin.
Orí adé, kí mo ṣe fún yín? Ẹ̀ṣẹ̀ wo mo ṣe yín tẹ́ ẹ̀ dáríjì mi?
Ẹ̀ṣẹ̀ wẹ̀? Rárá o, ó kàn jẹ́ pé ó wù mí púpọ̀ jù ni.
Ah. Olúwa mi, ilé ọlá ilé ìyọnu ni, àti wípé ẹ mọ̀ mí.
Èmi mọ̀ ọ́. Lóòótọ́ ilé ọlá ó kún fún àkekèé, gbogbo nǹkan olóró, àmọ́ tí má dàfin ń jíṣẹ́ fún bàbá mi pé mo ti rí ọ. Tí má tó wá fẹ́ rí ọ ńkọ́?
Ahéré inú oko ni èmi fi ṣe ààfin tọ̀dọ̀ tèmi o. Ibẹ̀ lèmi máa ń fi àdàgbà ètò mi rọ̀ sí tí ilẹ̀ bá ti ṣú báyìí.
Ní ìtumọ̀ rí ọ.
Kẹ́mi Ọlágún o. Oko.
Adéṣẹwà, oye ọba ilẹ̀. Níbo ló ti ń bọ̀ lọ́sàn-án gangan, ń bọ̀ là ń lọ?
Òjò ló ti kàn án. Kí n tiọ́ èwo ń tiẹ́ láti mọ ibi tí mo ti ń bọ̀ àti ibi tí mò ń lọ.
A ò ti ń bínú, a má bínú. Ẹ bó o lásọ ti ọ̀rọ̀ wa.
Ọ̀rọ̀ orí ibú o, ọ̀rọ̀ òfowó lèmi àti ẹjọ́ sọ lásọ̀tì.
Lórí ọ̀rọ̀ ìfẹ́ mi rẹ ni.
Èmi sí ìwọ Òjò, mo sọ fún ọ, mo ní mo ti lọ́kọ tèmi, oyè kàn mí lọ́kọ mi, n lè fi ọ láéláé.
Oyè kàn mí lọ́kọ rẹ. Ẹ Fadéṣẹwà, ẹ gbọ́rọ̀ mi ro wo mí, èmi ọmọ abọ́ rẹ̀ lù yìí ni àbúyá kò yí ọ wo oko bàbá mi rèé, bàbá mi lóko wo. Òun lọ súwàì, bàbá mi lóko tó pọ̀ Fẹ́mi.
Oko ọ̀nà dà?
Òun rèé, òun rèé bó ṣe tóbi.
Ìyẹn máa fi bó ṣe ń sọ pé bàbá rẹ ló lóko yìí, ṣé torí bẹ́ẹ̀ ló ṣe ń ṣe gàlégàlé? Kí wàá ní kémi tí bàbá mi ní gbogbo ìlú àtẹ̀yìntẹ̀ wà náà ṣe.
Ẹ ọ̀yá, sọ fún mi, kí ló rí lára ọmọ òye kàn mí gan náà tó o fẹ́ torí rẹ kú? Ààrẹ lásánlásán tí ò níran.
Ní dá fẹ́nu rẹ tó fi sọ̀rọ̀, mo mọ̀ pọ̀ máa lè ní bàbá rẹ lójó.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Bàbá mi.
Oyè kan mi ò ń ṣe òun jàgídíjàgan ọmọ lásán àbí ikọ̀ akọ́gbà bíi tiẹ̀. Èèyàn gidi ni tó ní lárí tó ní làákàyè. Wòmí Òjò, ọjọ́ tó bá tún dá ń dúró tó bá bá mi sórí ibú ọ̀rọ̀ tó ń sọ yìí, nífẹ̀ẹ́jọ́ rẹ̀ sùn bàbá mi olórí ibú. Ó sì kò kúrò lọ́nà fún mi.
Oyè kàn mí ní kọ́ Fadéṣẹwà sí mi. Kò burú, tọmọ bá gbọ́gbọ́n kúkú lẹ́rùn, ìyá rẹ̀ náà sì gbọ́gbọ́n sísí ní sípàlù. Èmi Òjó Olúkòlóyè ọmọ abọ́ rẹ̀, èmi lọ́mọ asúrẹ́dá fàdẹ́dẹ́, èmi lọ́mọ fàtàrí wòran ọjà, èmi lọ́mọ gbá orókọ kì í fọ́ àwo, orókọ kì í fàya, èmi lọ́mọ wàá jẹ, ọmọ wàá mu, wàá kú. Yóò ṣojú èmi Fadéṣẹwà àti Oyèkánmi nínú ìlú yìí.
Òjó, ṣojú ọ̀rọ̀ tá ń fa ìlọ ni? Ṣé bọ́ ọmọrú bàbá tó ní ó sì fi ọkọ̀ fi rẹ lọ́kàn balẹ̀? Ọ̀dà kí ni ń jú ọ láyà náà kó sọ fún mi ọ̀yá.
Ó jùlọ o, bó lórí bó kí láà ṣèṣì tó lórí burúkú ọmọ àtọ̀hún rí wa ò ní gbà mọ́ mi lọ́wọ́.
Ọmọ ṣe o, èèyàn ọba mi dùn nǹkan kọjá mọ́ lọ́wọ́. Ọmọrú bàbá tó ní, tó bá jẹ́ pé o lè dára rẹ gbè níjà, ọ̀yá kí n wọlé padà kó rèé mọ̀ já. Etí ṣe wọ ọmọ yìí ná. Tó ọmọrú bàbá tó ní, èmi ọmọ asúnmọ́gẹjú, ọmọ asúnmọ́kèjà wà, ọmọ asúnmọ́gun bíi ẹkẹrẹ ságbàmọ́kìrún ọ̀sọ́dẹ ẹ̀gúndilẹ̀ tí mo kápó mọ̀dò tí mo kó tìrá pẹ̀lú asúnmọ́gẹjú abapó yọrun mu lẹ́nu. Èmi ọmọ ọ̀bọ́sọ́ọ́lẹ̀ máa sọ, ọmọ ọ̀bọ́sọ́ọ́lẹ̀ musaki, ọmọ ọ̀bọ́sọ́ọ́lẹ̀ mọ̀sẹ̀díyànkó ló tọrọ gbọ́mù kan lé olórí ọdẹ òfokùn ṣòkòtò ṣòkété mọ́dì bàbá ògùn Dáìsí. Abisu ta mẹ́ta lábàtọ̀ ǹdẹ́ bàbá tèmi lọ́bọ́ sájà obìnrin tó mú sùtó egun yẹn jẹ ọ̀gbàlẹ̀kẹ̀ lọ́ọ̀rẹ́ Bọ̀dé ó gbóge lọ́wọ́ aṣá bàbá mi la kìkìkì tá a lè kìkì tá a tó fi sorin kọ lọ jókòó nù ilé ká wo nǹkan tí ó ṣẹlẹ̀.
Olókòlóyè ni Òjó ọmọ abọ́ rẹ̀, kò burú, ẹ ó bá mi bẹ̀. Ẹ ǹlẹ́ o, bàbá ẹgbẹ́ àbí kí ló ti ń pè ọ́? Ọmọ àríyàn. Mo ní mo fẹ́ fẹ́yàwó rẹ̀, ó ní òsáàyè.
Ní kò ní ṣojú rẹ̀. Èmi Òjó dé o. Èmi Òjó Olúkúlóyè, ọmọ wàá jẹ, wàá mu, wàá kú. Mo ṣetán tí wọ́n báyàwó rẹ̀ láti pò ojú rẹ̀ ní òṣè. Ó yá, nọ́fẹ́lẹ́.
Kábíyèsí ọba aláyé o, adé ọ̀pẹ lórí, bàtà ọ̀pẹ lẹ́sẹ̀. Àṣẹ tẹ́ ń fi kó wa jẹ nínú ìlú yìí, ọ̀pá àṣẹ òun ò ní ṣẹ́ máa ń lọ́wọ́.
Ṣé mo dúpẹ́.
Kábíyèsí ọba aláyé, kinní kan ní jómi ló kan àyà.
Ṣáwo.
Àná mo ti ní ìwọ̀n òde yìí, ṣùgbọ́n gbà mo dé gbàgede ọ̀dọ̀ bíbẹ̀ arówó ló ń bẹ̀ wọ́n. Ní àlejò ńlá kan bá pàdé mi, àwọn ni wọ́n dá mi padà. Ṣùgbọ́n mo wá wò pé kò sí tó lè dá mi dúró lónìí àfi tí n bá dọ́dọ̀ yín. Ṣé bẹ́ẹ̀ mọ ọmọ mi Òjó? Òun àti ọmọ yín ó ti tó bí ijọ́ mẹ́ta tí wọ́n ti jọ ń dọ̀rẹ́. Ṣùgbọ́n lẹ́nu bí ọjọ́ mélòó ní ìsìn, bí n bá délé, ipò tí mò ń bá ọmọ mi Òjó ọ̀dà, bí kò máa ronú, bí n bá pè gan àti dáhùn á di nǹkan. Kí ni tó dé? Lọ́ba ní báyìí kàṣà báyìí káwòdì, ọmọ kábíyèsí tóun ti ń bá dọ̀rẹ́ tóun fẹ́ fẹ́, ó ti takú o, ọkọ̀ tí ìkún lòun ò ṣe mọ́. Ṣéyìn ò lọ wá ń bọ̀ ọlọ́kàn jẹ́? Ṣé wọ́n ọmọ bẹ́ẹ̀ mi kábíyèsí ṣe jẹ́ láàrin ìlú yìí ni? Kábíyèsí kan èmi kíní kan ni. Ọ̀dà, má ronú mọ́, jẹ́ ń lọ rèé rí kábíyèsí, yóò kàn pa ọmọ rẹ̀ láṣẹ ni, ẹ padà fẹ́ra yín. Eléyìí mo bá wá kábíyèsí, ẹ bá ń fàṣẹ sí, ẹ dákun.
Ẹ mo ṣáà ń wòye pé kí labọ rẹ̀ náà ń fẹ́ sọ. Níjẹta opó wà rí mi, ó wà. Ó dàárọ̀ àná opó ń bọ̀ àrí ọ. Ó tún dìrọ̀lẹ́ oníkàmọ́ retí rẹ̀. Ṣé lórí ọ̀rọ̀ yìí náà? Ìtì ọ̀gẹ̀dẹ̀ kò tó wọn à ń yàdá sí. Bí n bá pé wọn ò rí kùrùkẹrẹ wọn, irọ́ mo pa. Àmọ́ inú èmi náà ń dùn sí nígbà tí mò ń rí wọn, nítorí kò sí ohun tó dùn bí ògùn bá. Kí ló dà bí kan gbọ́ pé ọmọ ọba àtọmọ abọ́ rẹ̀ wọ́n gbéra wọn yàwó. Kódà àá ṣèyàwó ọ̀hún, ayé á gbọ́ àkàlàmọ̀gbò bòde ọ̀run mọ́. Àmọ́ bá a bá wá rí yìí tó ń sọ pé ìfẹ́ òun ò sí níbẹ̀ nú àwọn méjèèjì, ò ṣe jẹ́ káwa ṣe bí àgbàlagbà, nítorí wọ́n ní bọ́mọdé méjì bá ń gégi, àgbà ló mọ ibi tí ń wò sí. Jẹ́ ká mọ wòye, ká mọ wò wọ́n níran, nítorí ayé tí ń da yí ọ̀làjú lèmi ń rò wípé ká mọ́ fagídí fáwọn ọmọ fọ́kọ. Bá a bá fagídí fi wọ́n fúnra wọn, tá a ṣègbéyàwó tó lárinrin tí ò tọ́jọ́ tí ò tóṣù tó bá kọra wọn lẹ̀, ṣé o mọ̀ pé wọ́n fẹ́ ba àwa bàbá lójú jẹ́ nù?
Ẹ̀yin náà mọ ẹ mọ irú iṣẹ́ tí ń ṣe. Tó bá jẹ́ pé nípa pé ẹ̀yin bóyá bí wọ́n bá délé ara wọn ìjà wà bí àà tí wọ́n bá ti lè wọlé ara wọn, wọn kókó wọn mọ̀ ni wọ́n wò mọ́ra wọn bí ìtàn ṣe wò mẹ́yìn. Ẹ mọ̀ mí lánàá kó tó dòní, ẹ dákun, ẹ fi èdè nú.
Èmi mú wá bí ìmọ̀ràn, jẹ́ àfi wọ́n lẹ̀. Bífẹ̀ wọn bá ń bẹ lókun ara wọn, jọ wọn fẹ́ra wọn kán múra wọn wálé. Àmọ́ bí kan bá pòun ò nífẹ̀ẹ́, àdúrà tá a ṣe fún wọn ní pé kọ́lọ́mọkùnrin kó pàdé aya tiẹ̀, kóbìnrin náà rọ́kọ tí ó bá kalẹ̀. Ìmọ̀ràn rèé o, mọ̀jà bá wọn dá sí. Ṣé ọ̀rọ̀ mi kú àbó tán?
Ẹ̀yìn tó tì mí ń dì tí mi wá báyìí nù, èmi ò ṣe àti ẹ̀ mọ̀ pé ẹja lẹ pé ẹja àwọn ọba, èmi rò pé wọ́n ba lákàn lọ́dọ̀ yín ni.
Ẹ wo, mo fẹ́ rẹjú abọ́ rẹ̀. Ìwọ náà máa gbéra lọ́lé fáwọn ọmọ ọlọ́run lẹ́ ọjàre. Kí ló kàn wá pọ̀ lọ́rọ̀ àwọn ọmọ? Ó dìgbà, ó dìgbà, ó jàre abọ́ rẹ̀.
Àbẹ́ẹ̀rí kábíyèsí sọ́wọ́ alẹ́ tọ́ kí n má ṣe règún lójú kábíyèsí ni. Ọmọ tó ṣe pé tí ì bá ṣe ọpẹ́lọpẹ́ òrìṣà kan wọ̀, tí ì sọpẹ́lọ tọ́jú ọpẹ́lọpẹ́ mi, ọmọ tí ì bá ti sílẹ̀ wọ̀ tó jẹ́ pé mi mo dóòlà ẹ̀mí rẹ̀. Ah, ṣérú mi lè gba ọmọ yìí tì lọ́wọ́ kábíyèsí? Ẹ wá rí i pé kábíyèsí yóò mórè ládùúrú tí mo ṣe fún un. Tó bá pè mí lẹ́ẹ̀kan, wọ́n dá lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo mo ṣe ń yí mò ń kí mò ń ṣá ọlọ́run ọ̀mẹ́ni òkú ọláyọdẹ ní àbáyé àgbẹ̀. Mo tún fi kòkó aró rẹ̀ hàn ọlọ́kùnrin ní àbóbìnrin. Ṣé ẹ rí bí ọkùnrin tí ń dáró? Kàkà kí bàbá ọ̀ràn ọmọ rẹ̀ lágbọ̀n lóko, olúkálùkù ọ̀yà rẹ̀ rù tiẹ̀ lọ.
Jíjí tí mo jí, mo gbọ́ nǹkan tó kọrin. Àṣàkànkẹ́ ni olólùfẹ́ mi, ọmọge tó rẹwà o.
Àtàndá ọlọ́mọdé ọmọ yìí pa ọ́, ohun ò tiẹ̀ dùn.
Fi mí lẹ̀, mi ò sọ́kò orí bíi tiẹ̀. Fi mí lẹ̀, o ò lè kọ́. Kí ló dé? Ògùn mi wá. Kí ló dé? Kí ló ṣe ògùn mi wá? Ẹ gbà mí o, ẹ gbà mí, ògùn mi wá, ẹ gbà mí o.
Àtọ̀dá.
Ẹ gbà mí, ògùn Ògùn mi wá ni, ògùn mi wá ni, ẹ gbà mí, ògùn mi wá ni, ògùn mi wá ni, ẹ gbà mí, ògùn mi wá ni.
èmi ní ṣẹlẹ̀. Èmi ló fi ṣe.
Mi ìfi ọkọ ṣe.
Ó yá gbé.
Ẹ jọ ẹ ṣàlàyé.
Ó yá gbé.
Èmi kọ́ mo pa.
Ó yá gbé.
Ẹ jọ ẹbùn mi láti.
Ó yá gbé. Ó yá gbé.
Ẹlẹ́gbàá, kí ni mo ṣe? Tani mo ṣe? Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, tani mo ṣe? Tani mo ṣe? Wọ́n mi kí. Ayé mi ti bàjẹ́.
Ìyá àbèjì, ojú tó bá máa bá mi kalẹ̀ kò ní tàárọ̀ ṣe pè é. Elédùà ni kò jẹ́ ká bẹ̀. Ó ti tó, ó ti tó, ìyá àbèjì, ó ti tó.
Mo ti gbọ́.
Adigun, Adigun, àwọn èjìrẹ́ mi náà ń gbé lọ yìí.
Ìyá àbèjì,
Adigun o.
Àwọn mi lọ gbọ́dọ̀ yẹ. Ẹ gbà mí, ẹ gbà ọmọ mi.
Ṣé pé wọn ò ní jọ́ lọ́mọ láyé mọ́ báyìí? Èmi tí gbogbo ayé ń pè ní bàbá àbèjì, wọ́n wà padà máa pè ní bàbá lámọ̀yín. Adigun, Adigun.
Lọ ṣe ọ fọkàn rẹ gírí, ọ̀rọ̀ mi ò yí ọ, ọkùnrin ni wọ́n o. Ìyá ìbejì ni ọ pẹ̀tù sínú.
Èjì rẹ ò yí là, ẹdun agbórí igi rẹ́fẹ̀rẹ́fẹ̀, ọkàn bá bí èjì ló wọlé tọ̀ mí. Wọ́n tún gbà wọ́n lọ́wọ́ mi. Adigun,
Ní ọmọ kan.
Ayé mọ̀ lé o.
Ọkùnrin ni ọ.
Adigun, ẹ jẹ́ ń tẹ̀lé wọn kí n lọ rè mojú orí wọn.
Káì, àìgbọ́dọ̀. Ọtí à ń ṣe yìí, àgbà yìí sọ̀rọ̀ bí èwe nílẹ̀ Yorùbá kò ṣẹlẹ̀ rí. O ò ní mojú orí àwọn ọmọ rẹ.
Mo ti yàn.
Ìyá ìbejì ni ọ pẹ̀tù sínú. Ìyá ìbejì ni ọ pẹ̀tù sínú. Ó pè lé.
Ẹ lọ náà, tẹ̀lé wọn lọ, tẹ̀lé wọn. Ẹ Adigun, ẹ Adigun, ọbẹ̀ lọ rè mojú orí àwọn ọmọ tí mo bí.
Ó pè lé. Wọ́n wọ́n bí wọ́n ti fẹ́ sáyẹn wọn.
Ọlọ́rẹ̀ mojú orí àwọn ọmọ tí mo bí. Èjì rẹ̀ ò yí là, ẹbí jọ bí lórí igi rédèrèdè, ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí.
Ọ̀rọ̀ ìfílẹ̀ òṣùwọ̀n adífáfún onítòkò, ọmọ àtẹ̀pá òṣòro tó yáko, ọmọ àṣòṣà rẹwàrẹwà, ìgbà eku nífi ń rúbọ, ìgbà ẹja nífi ń rúbọ.
Òròmọdìyẹ àbáwòdì òkè.
Òròmọdìyẹ ni o, ẹdúnjọbí ni wọn.
Èjìrẹ́ òyìnlá. Bẹ́ẹ̀ ni bàbá.
Ayé ń jẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹdúnjọbí ni wọ́n ń rù lọ yìí.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ Àdìó ni. Tí ọmọdé bá rokoroko tí ò bá mọ́, ṣèbí bàbá rẹ ní òtún rò.
Àyà kì í lọ kó gbàgbé rù díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹdúnjọbí òyìnlá.
Bẹ́ẹ̀ ni.
Jísẹ̀ ń tẹ̀lé.
Ọmọ ènìyàn. Ọ̀rẹ́ bàbá.
Tó. Akọ́dá ayé ìbà. Aṣẹ̀dá ayé ìbà. Bẹ̀yìn àgbààgbà 16 tẹ̀ǹtì lè fẹ́ bọ̀. Tó ìlú gbẹ́lẹ̀ kalẹ̀ kó túbà kó túṣẹ́ o.
Àṣẹ.
Ká má rí kú ọmọdé mọ́.
Àṣẹ.
Kí àwọn àgbààgbà kan gbọ́.
Àṣẹ.
Ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì. Kó jẹ́ kára ó mì ìlú yìí, kára ó dẹ̀ ìlú yìí o. Kára ó dẹ̀ ìlú yìí o.
Àṣẹ.
Lákọlábo.
Àṣẹ.
Ọyá olúgbẹ́ ẹgbà. Olú ọ̀dọ̀ ẹgbà. Ìkóríta mẹ́ta ìlú gbélé kalẹ̀. Ẹgbà tí yín o. Kó túbà kó túṣẹ.
Àṣẹ.
Gbàálà ṣẹ́rọ.
Wà.
Àṣẹ iná ni iná fi mọ́kọ.
Bá wa.
Àṣẹ òrùn lòrùn fi ràn.
Wà.
Àmọ̀ pé ìwọ náà wo ọjọ́ tí ìwọ àti Òjó ti ń bá a bọ̀, tí ń bọ́ ọ sọ̀rọ̀ bọ́ ọ sọ̀rọ̀ bọ́ ọ sọ̀rọ̀, kódà bó o bá jẹ́lé dùà ò ní rọ̀jò.
Ṣé wọ́n ti rò pé bóyá ọ̀hún sì bá ń bọ́ ọ̀rẹ́ sọ kó tiẹ̀ fi mílẹ̀ kí n mọ̀ ọ́ lọ ló wá ń sọ̀rọ̀ òfò báwọn lẹ́nu jáde?
Ẹ Òjó.
Wà wà gbé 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 gbé.
Ṣé fẹ́ fọ́ ní kòkò ni?
Gbé gbé alájà fẹsẹ̀ kanlẹ̀ mo ní ó gbé Òjó. Ọ̀yà ṣe dáadáa jí. Lu bí aṣọ òfì. Ṣe ń ṣe bíi pé ọ̀ṣẹ́ láti òṣùpá 16 jíjì ìyà.
Ìlàkọ́.
Ayé ò jíjì kùtì.
Ìlàkọ́.
Kí ni dé? Ṣé kémi náà wá ṣe ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Eléyìí kú ni ìdìbọn. Ṣé ìdìbọn ni wọ́n rí tí wọ́n ṣe fún léèsì. Ṣèbí omi ní gbé lọ, ẹ ń lọ lè gbómi ọ̀hún ó dalẹ̀ lórí. Ọ rí i pé yóò dìde. Òjó, eléyìí náà máa tún kú. Kí ló fi bá sùn?
Àní wọn ò tí ì ṣe nǹkan kan.
Ò tí ì ṣe nǹkan kan.
Wọn ò tí ì jìn.
Òjó, kò sí ní tójú òrírí. Ẹṣin tatata ẹṣin kú. Èèyàn rìnrìn rìn ó rìn sọnù. Ará ọmọọba tó dẹrú rí. Àríjòyè ń tó di kábíyèsí láàfin, kí lójú òrírí. Wá ṣé eléyìí ṣé wọ́n lọ pa ni?
Èmi mú pa.
Ìwọ kò ká dá fún ọ. Ṣé wọ́n lọ pa?
Èmi kọ́ mo pa.
Ìwọ kọ́ lọ pa. Síbí èmi rẹ ni kò sì sí ní tí mò ń béèrè lọ́wọ́ rẹ tó fún mi. Àbí ìwọ kọ́ lọ pa? Ó ní ní tá a ṣe sí. Yà á filẹ̀ jẹ́ ká máa lọ tiwa. Yà lọ. Yà lọ jàre.
Adéláyà ìyálé ọ̀tá méjì lólùbọ́n. Yé! Yé! Ah! Ejò! Yé! Ah! Yé! Táwa lóko! Omi lóko! Ah! Yé! Ah! Ejò ti sọ mí o! Yé! Ah! Ah! Yé! Ah! Yé! Ah! Yé!
Omi ní poró ná, òjò kàsàkàsà ní poró àgbẹ̀lẹ̀. Oró ejò jáde lára rẹ̀. Oró ejò jáde lára rẹ̀. Oró ejò jáde lára rẹ̀. Ara ó tù ọ́, ara ó tù ọ́, ara ó tù ọ́, ńdé. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ ńdé.
Ǹdẹ́ ǹdẹ́ ǹdẹ́. Ẹ ṣeun. Ẹ ṣeun. Bàbá, bàbá, mo máa dáràn báyìí àbí ibi tí a lè lè báyìí. Ǹjẹ́ àwọn olóko tí wàá parí iṣẹ́ wọn fúnra wọn báyìí? Bàbá, bàbá o. Ẹ alákùnrin.
Alákùnrin.
Ẹ̀yin ṣé ò sí?
Ẹ̀yin là ń lé bọ́lá tó ní. Ẹ gbọ́ bá ti ń pariwo yín bọ́lá fi oko lẹ́yìn.
Ìyá àbẹ́ mọ rí nǹkan, èmi ò gbọ́ pé ń pariwo pè mí.
Ẹ̀gbọ́n wa lórí iṣẹ́ kọjá ń bibẹ̀ ń sìn, wọ́n mọ̀ pé iṣẹ́ àgbàro lẹ̀ ṣe, kódà gan wọ́n mọ̀ pé ẹ̀dá tó níbi ká ṣiṣẹ́ àgbàro, ó ní iṣẹ́ ńláńlá kan tó fẹ́ gbé fún yín. Ìtorí ẹ̀ wọ́n wá ní ká sáré lé yín, ká mú yín wá kẹ́ wá wo oko náà.
Ṣé rí bẹ́ẹ̀ tí wàá sọ yìí, ọ̀dọ̀ bàbá àgbàlagbà kan tó jó ń bàárà mi ni mò ń lọ, iṣẹ́ náà mo sì fẹ́ lọ gbà lọ́dọ̀ rẹ̀. Ẹ ọ̀dà ṣe rí ẹ̀yin ẹ mọ́ padà lọ, èmi ò lọ bí tí mo ti fẹ́ lọ rèé gbaṣẹ́, tí n bá ń bọ̀ ẹ kàn júwe ilẹ̀ oko yín fún mi, èmi ò yà tí n bá ń bọ̀ ń wà báyìí.
Òun pe ni ní sọlá, ẹ mọ́ torí oko kékeré tẹ́ ẹ fẹ́ lọ gbà kẹ́ ẹ fi sọsẹ́ ńlá nù. Kódà bẹ́yìn náà bá débi oko tán fẹ́ fún yín, ọ lọ níbi ọlá Ọlọ́run, ẹ yọjú sí wọn kẹ́ ẹ sì jọ sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá lọ bí yùn ẹ bẹ́ẹ̀ sì parí eléyìí náà.
Bẹ́ẹ̀ ti sọ yìí, ẹ sọ mí do lójú kòkòrò, bẹ́ẹ̀ ti ń sọ pé iṣẹ́ ńlá iṣẹ́ ńlá ni. Bó láti àṣẹ báyìí, ṣé àní pẹ́ lọ́hùn?
A lè dúró pé
ẹ já lọ.
Àgbàyẹ̀wò ní bọ̀ bẹ́ẹ̀ ó jẹ́ wọ́n lọ lóbìnrin fi ń dẹ́rù bọ́kọ.
Bí èlò kó lọ.
Ọkọ tó bá níṣẹ́ lápá níbọ̀ bá fẹ́ máa lọ kọ́ máa lọ dùnùdùn. Òjò, àwọn tá a ránṣẹ́ ọmọ èdè károdò ká sùn kí ni kára àlẹ́ òmù.
Ṣé wọ́n sọ pé àwọn ò rí?
Kò yé mi o.
Orí wọn burú ni bí wọn bá rí.
Wọ́n jẹ.
Mo rí fúnra mi.
Wọn ò ní rí kíni wọ́n jẹ.
Mọ́nàbọ̀ yà.
Mọ́nàbọ̀ yà.
Bàbá.
Àwọn náà wọ́n dé.
Wọ́n ní o.
Ọ̀kárí.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Kí wọ́n tẹ̀ pókọ̀ rẹ̀.
Oyè kàn mí.
Oyè kàn mí.
Oyè kàn mí ló kàn mí.
Oyè kàn mí. Oyè kàn mí. Sáà mọ̀ mí.
Irọ́ wọn mọ̀ yín.
Ọ̀ lè mọ̀ mí. Ọ̀ sì á mọ̀ mí. Kọ́ lè mọ̀ mí.
Ń gbọ́ ọmọ Òjò ọ̀sẹ̀sẹ̀ délùú yìí ni. Ọ̀tán.
Ẹ kì í ṣe pé wọn ò mọ̀ wọ́n báwọn náà, ẹ máa máa rí hàn, àmọ́ wọn kàn mọ̀ wọ́n dójúdójú ni. Àmọ́ ní ìyí tí wọ́n tiẹ̀ ti wá fẹ́ gbéṣẹ́ fún mi báyìí, òòṣà òkè ó ṣe ń rọrùn ká mọ́ra wa dáadáa.
Béèyàn bá rí ọkùnrin yìí ó mọ̀ pé lóòótọ́ àgbẹ̀ ni.
Iṣẹ́ tèmi ń ṣe nù.
Ẹ rádà ọwọ́ rẹ̀ mi ṣe é kan mọ̀nàmọ́nà ṣáwò náà ṣáwò ṣáwò.
Ó ṣe lọ àdáhùn ni.
Béèyàn bá fọwọ́ kan léyìí yóò gé èèyàn lọ́wọ́ Òjò.
Wo bí ń wàá fẹ́ra mi hàn lónìí. Mo kìlọ̀ fọmọdé rẹ, mo ní ó má rìn nípadò, ó kọ̀ ò gbọ́. Wo bí mo kìlọ̀ fún Fadéṣẹwà títí títí títí, mo ní ó dẹ̀yìn lẹ́yìn rẹ, Fadéṣẹwà ò dẹ̀yìn. Mo wá wò pé tí mo bá kán ọ lápá, tí mo kán ẹ lẹ́sẹ̀ kan, yóò ọmọ nítọ́jú rẹ.
Ohun kí mo ṣe fún yín, ẹ fún mi ládàá mi.
Ẹ lu bí ẹni máa ìwọ bá ya wèrè. Ẹ filẹ̀ alẹ́ ẹ filẹ̀ ẹ filẹ̀ ẹ̀yin Òjò, èmi náà ṣèdájọ́ ọwọ́ fún un, ìdáhùn la fi pa òun ẹ̀wọ́n ṣèdájọ́ Òjò wọ́n bẹ̀rẹ̀ o, àní òfin mílẹ̀ ooo.
Wo bí tó o bá bẹ́ nísìn yóò kó fà kú.
Ọ̀dà.
Wo bí gbọ́ mi, jẹ́ àmà pa díẹ̀ díẹ̀, bí mo bá kán lẹ́sẹ̀ lẹ́nu, wọ́n kàn lápá lọ́la.
Ọ̀dà jẹ́ nà ń pàtàkì pàtàkì pàtàkì.
Má sì yún un,
Wá.
Ibi tó kù sí lọ́jọ́.
Òjò, jẹ́ káwọn ọmọ yìí máa lọ.
Ọ̀ya.
Ẹ máa lọ.
Ogun.
Wá.
Ìlọ̀kọ́.
Òjò.
Ogun.
Ìlọ̀kọ́.
Èmi lọ̀kọ́ bá mi oníṣẹ́ ẹkú tí ìjọba ló lé lé.
Ọ̀kàrí ìlọ̀kọ́. Oníṣẹ́ ibi náà.
Òfin bí ń ṣú mi nu.
Ẹ dákun.
Òfin bí ń ṣú mi nu.
Ẹ dákun. Ẹ mọ̀ pa mi. Ẹ dákun, ẹ wá gbé mi. Omi kìíní mi tí ń jó dànù o. Mo kú.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ rà ń kalẹ̀. Kí ló dé tí gbogbo ẹ̀ tó ń rú gbùdùgbùdù tá a rí nǹkan ṣe? Ọwọ́ ní í ṣe fẹ́nu jẹ, ọrùn ló dúró fún rí, bọ́wọ́ ṣe ń ṣíwájú ijó. Àwọn ló nígbàwọ́ ẹnu. Ẹ kí ló dé tẹ́ ẹ wá ń wò mí níran tẹ́ ẹ bá mi dá sọ́rọ̀ ìlú mọ́? Ẹ̀yin mo fi ṣèkejì ara. Ìlú ń dàrú. Ẹ jẹ́ àfonúkonú ká fèròkèrò ká wo ohun tá a ṣe. Abẹ́ gbàgbé pé láyé ọba Olúbọ́dún à ń fi bá buwó ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó kan bàbá mi Oyèrọ̀, ogun àtọ̀tẹ̀ wọlé kò sì gbérí mọ́ títí dọjọ́ òní. A sì gbúrò ogun àgbúrò ọ̀tẹ̀ láti gbọ̀ngàn mọ́. Kí ló wá dé tó fẹ́ dorí mi kí ìlú ó tún mọ́ dàrú? Arúbọ ẹbọgbà ó dájú lé ọ̀run. A ṣètùtù ètùtù gbà. Ètùtù ọdún tá a mọ̀ ń ṣe. Abọ́ rẹ̀ mà pọ̀ bí. Abọ́ rẹ̀ mọ̀ pa bí. Obì mọ̀ yan. Abọ́ rẹ̀ ìlú gan-an dà.
Kábíyèsí olúwa mi ìgbìmọ̀ẹ́kùn yìí o. Ilé òkùnkùn ní dàrú. Ó rí bẹ́ẹ̀ ni o kábíyèsí. Nígbà ayé bàbá yín ìlú ò tún máa ń lórí, ìlú ò ní tún máa ń lórí. Níjẹta mo wà níwájú ìta mi, bàbá àlẹ́lẹ́ mú tẹ̀sẹ̀ gbé ẹmu wá fún mi ni. Wọ́n tajú kan báyìí, mo bá rí abo rẹ̀ tí ń bọ̀ lọ́ọ̀kan. Abo rẹ̀ má bọ̀ tìṣẹ́, ọba sì kí mi. Bá bu ẹmu mo gbélé lọ. Lọ́ba ní ọ̀tún oyè sẹ́mu lọ̀rọ̀ rẹ̀ kàn. Mo ní kí ló dé? Oníṣẹ́mi ọmọ yìí pé èmi ní ọjà sunlé, ìtàlẹ̀ ọjà sùn lọ́dẹ̀dẹ̀, àmúkúrò ọjà sùn lóde gbangba. Ó ní gbogbo ìlú ń gbóná bí ajere. Oníṣẹ́ máa jọmọ́ yé kí olóyè ni. Mo wá sọ fún un, mo ní gbogbo ẹ̀ náà lójú mi náà, àmọ́ tó bá di ní òní já pàdé lọ́dọ̀ olúwa mi ní àhín. Ló bá fi lọ. Bá a ṣe wá rí ní lónìí olúwa mi ó yà ń lẹ́nu.
Kábíyèsí o, kábíyèsí olúwa mi.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí olúwa mi.
Kábíyèsí o.
Kábíyèsí.
Ọba ń kí yín.
Arákùnrin yìí ni o. Ṣàdédé ni mo gbáriwo. Ǹjẹ́ kí ni ìṣẹ̀lẹ̀? Ni mo bá súnmọ́ bẹ́ẹ̀. Ni mo bá bá arákùnrin yìí. Ní bá làkúta arábìnrin kan. Ní bá ńlá, ní làkúta yìí, ní làkúta yìí, àgbà tó làkúta arábìnrin yìí pa. Arákùnrin kan tí ẹ̀gbọ́n tí mo wí, mo bá já alábàrà, lọ́ba dìde, lọ́ba méré ni mo bá gbá káfíà. Ọpẹ́lọpẹ́ àwọn arákùnrin yìí. Àwọn ni wọ́n jẹ́ ìrìmú.
Bẹ́ẹ̀ ni o kábíyèsí.
Ni mo ní mo wá sáà kábíyèsí.
Pẹ́ẹ́lẹ́ sọ̀hún. Olúwa mi, wọ́n parọ́ mọ́ mi ni. Èmi èso lókùúta.
Ta ni bàbá rẹ lẹ̀ yìí?
Èmi èso ọmọ ìlú o, àrè ni mí.
Àrè ni ọ́?
Bẹ́ẹ̀ ni. Àmọ́ irọ́ ni wọ́n pa mọ́ mi.
Àjòjì ní kẹta lù.
Irọ́ lẹ pa mọ́ mi.
Níwọ̀n tí mo ní tó ń lákúta.
Èmi èso lókùúta, irọ́ lẹ pa mọ́ mi.
Tó ń jọ tó ń lù bí aṣọ òfì ìwá.
Àwo o tó iwájú babaláwa.
Kábíyèsí.
Kábíyèsí olúwa
Ẹ dákun.
Ó ti pa o.
Ọ làkúta.
Kábíyèsí olúwa.
Àmọ́ arábìnrin tó ná kó ní pàǹpà mọ́ra nínú oko tó fi tipá bá lò, ṣé lóòótọ́ ni àbírọ́?
Olúwa mi, rárá, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kò rí èmi.
Ṣé.
Ṣé ojú rẹ báyìí ló ṣe tí fi ń fi tipá bóbìnrin olóbìnrin?
Kábíyèsí, mo fi Elédùà ọba tó dá mi, mo fi jẹ́ ṣẹlẹ́rìí, mo fojú mi méjì báyìí, mo fi rí arákùnrin yìí.
Ó dáa, ẹ̀yin olóyè, ẹ bá ní gbé oníṣẹ́ dìde. Wọ́n tẹ̀lé arákùnrin tó rí wọn yìí lọ́nú oko, wọ́n lọ wo òkú arábìnrin, wọ́n gbé tán bá gbé wá, àmọ́ ń tá a ṣe. Ẹ wá rí àrè yìí, kí wọ́n bá ní fi sínú túbú, kémi àtàwọn olóyè mi títí dìgbà tá a jíròrò lórí ọ̀rọ̀ rẹ̀, à á ṣèwádìí.
Olúwa mi.
Ẹ tọ́jú rẹ̀ fúngbà.
Ẹ dẹ́kun, ibi ò ṣe bẹ́ẹ̀.
Ẹ sọ báwọn ẹ̀sọ́ kó máa fi ìyà jẹ. Sẹ́gbọ́.
Ẹ bàbá.
Wá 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 wá.
Ṣé kìí ṣe kò pọ̀ mọ́?
Àṣé wọn máa purọ́ ni ntí mo rí ni àníṣe ní jàn tí ń lù bí aṣọ òfì, tí ń jàn tí ń lù bí aṣọ òfì.
Torí wọ̀ yìí, irú ẹ̀ là ń fẹ́ nínú ìlú wa yìí. Èèyàn gidi ni ọ́, o sì ń fẹ́ lọ síwájú ìlú yìí. Yóò dà fún ọ, àwọn òní lè gbé ọ. Má relé, má relé.
Ẹ̀yin ọ̀tún òye bó ti rí nu.
Iṣẹ́ mẹ́ta là ń fọmọ rí odó ṣe. A máa forí rẹ̀ gúnyán, a máa fìdí rẹ̀ gún ẹ̀lù, a máa fagbede méjì rẹ̀ tilẹ̀kùn dán dán. Adífá fún oríṣọ́kú ọmọ Ògún, ìyí mèrè ọmọ ọjà, àfìwà pẹ́ tí ń sọmọ bíbí inú àgbọn mèrègún. Ó ń relé Àjàlá mọ̀ pé lọlẹ̀ yan rí. Àfìwà pẹ́ nìkan ní bẹ lẹ́yìn tó ṣọ̀kàkà ẹbọ ní ṣíṣe. Wọn ò mọ bí olórí ti gbé yàn rí o.
Ǹbá lè yan tèmi.
Wọn ò mọ bí àfìwàpẹ́ ti gbé yàn rí o.
Ǹbá lè yan tèmi.
Ibì kan náà la ti gbé yàn rí o.
Kádàrá ò papọ̀ ni.
Ibì kan náà la gbé yàn rí o.
Ẹ̀dá ò papọ̀ ni.
Ṣé lóòótọ́ ló pààyàn ni àbọ̀ parọ́ mọ́? Mi ò ní gbàgbọ́ pé Oyèkánmi lè wúrú wà bẹ́ẹ̀. Nítorí pé ká bí ni kò dàbí ká túra ẹni bí.
Àwọn bí olórí gbé rí o, ṣe ni wọ́n bá lọ́yàn tèmi. Wọ́n mọ bí àtàndá gbéyàn rí o, ṣe ni wọ́n bá lọ́yàn tèmi. Ibi kan náà láti gbéyàn rí o, kádàrá ọ̀pá bòde. Òpó bí olórí gbéyàn rí o.
Oyèkánmi, Oyèkánmi,
Fadéṣẹwà, bó ló ti rìn? Àwọn ẹ̀ṣọ́ ńkọ́?
Wọ́n ń bẹ̀, èmi àti Láńlẹ́yìn lájọ dìde.
Wọ́n àti Láńlẹ́yìn.
Ọmọọba mi ò ṣe tán pé mo ṣe. Mo lẹ́ lọ. Ìbẹ̀rẹ̀ ọdún méjì kú ló gbogbo. Mo tàtìlú mi wá kú. Mo ti bọ̀.
Fadéṣẹwà ọmọọba, ọmọláìgbàdé mọ̀lá òpè òkè mẹ́sì àgbò, èèyàn ò ní jẹ́ mẹ́sì àgbò kó mọ̀ lágbò nílé. Egungun lobìnrin lè bá wa ṣàwo nílé wa, obìnrin kì í ṣàwo rò. Ọ̀kàrí pẹ̀lẹ́.
Kábíyèsí, ẹ dákun, ọ̀rọ̀ Oyèkánmi ló gbé mi wá bá yín.
Ó jẹ́ kàn mí.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ọ̀daràn ni.
Kábíyèsí kì í ṣọ̀daràn, wọ́n parọ́ mọ́ ni.
Wọ́n parọ́ mọ́ ni. Ìran ọmọ ọba ní dádé. Ọmọ ọba máa rìn nínú ọlá. Ọmọ ọba máa rìn níbi tó yẹ. Ibi tá à ń bọ́mọ ọba là ń bọ́mọ olówó. Ọmọ ọba yàtọ̀ sí ọ̀tọ̀kùlú, ó sì yàtọ̀ sí ìran òtòṣì. Ìwọ ò ṣe fòye kàn mí sílẹ̀. Ìran òtòṣì là á bá nídìí òṣì.
Kò sí ohun tó yẹ kó kan ọlọ́jà pẹ̀lú asínwín. Kí ni ó kàn ọ́ pọ̀ lóye kan mi? Fi ilẹ̀ jó bá tiẹ̀ báwọn.
Kábíyèsí, Oyèkánmi ìṣọ̀daràn, wọn parọ́ mọ́ ní kábíyèsí, ẹ dákun.
Ṣé o wá mọ̀ wípé àṣẹ tí a pa lórí Oyèkánmi kì í ṣèmi nìkan mo dá pa? Ṣé o mọ̀ pé mi àtàwọn olóyè anígbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé, ibẹ̀ la ti ń ṣòfin tọba ní pé kó pàṣẹ síta. Èmi nìkan kọ́ mo dá àṣẹ ọ̀hún pa, àtẹ̀mí àtàwọn olóyè ni.
Síbẹ̀síbẹ̀ kábíyèsí, ọba ló ń dádé, ọba ló láṣẹ, ọba ló nílùú.
Àmọ́ gẹ́gẹ́ bí ohun tó wí, wọ́n ronú sí i. Èmi náà ó gbé ìgbìmọ̀ kan dìde, wọ́n ṣèwádìí ọ̀rọ̀ rẹ̀ fínífíní. Borí ó bá kó yọ, tán bá ṣèwádìí tó já sí wípé wọ́n parọ́ mọ́ nítòótọ́, a jẹ́ pé ó bọ́ lọ́wọ́ ewu kú. Àmọ́ bí ọ̀rọ̀ rẹ̀ bá lọ já sóòótọ́, tó já sí wípé òun ló pààyàn, Olódùmarè o. Mo fọ̀rọ̀ náà sábẹ́ náà, mo fi sínú ohun tí wọ́n ṣe, ìwọ gan ó gbádùn.
Ẹ ṣeun.
Láńlẹ́yìn.
Ọ̀rọ̀ àfihàn òde báwọn.
Bíi ti bó o.
Àti pé wọn ò kàn lè ṣàdédé fi túbú lẹ̀.
Ó mọ̀ pé aṣọ ti ọ̀rọ̀ wa níjọ́ mọ̀ mí gbẹ́ náà.
Ọjọ́ ń lọ, dáńlò tìbí dà.
Ngbà ajẹ́rìí ògúngún nísọ̀ onísọ̀ bòjì ọ̀wọ́n ní sórí ó gorí ìrókò ó ń kígbe ajé tuntun. Wá gbọ́ o, bójú bá yẹjú kóun má yẹ o.
Kò ní yẹ lóko láyé láyé. Tìbí ńkọ́?
Ngbà lálẹ́yìn ntẹ́nìkan jẹ tó bì bẹ́ẹ̀ lómi ìbá jẹ ajẹ́rọ̀rùn ni o.
Ṣé pé ohun tí yóò jẹ yóò fi bọ́ bọ́tọ̀ iṣẹ́ ti ṣe èmi mo wí bẹ́ẹ̀ fún iṣẹ́ ti ṣe.
Omi. Ah! Ah! Omi. Ah! Oh! Omi. Ah! Ah! Omi mi. Ah! Ah! Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ fún mi lómi. Ah! Ah! Ẹ dákun, ẹ fún mi lómi.
Ẹ dákun. Ẹ dákun. Ẹ fún lómi. Ẹ fún lómi.
Ọ̀ sùn ni. Ó ti kú. Oyè kàn mí. Agbéṣu dání, ewúrẹ́ ń họ́ jẹ. Agbọ́ka bàbà dání, agílíntì jagbà. Àwa lè pé ayé de ayé olúkúrúmutu. Ká gbóúnjẹ ńlẹ̀ kíjì mèrè mọ́ sanwó tì. Mo ló di léle, ọmọ èèyàn lélẹ̀ alẹ́ àná ń bẹ. Kò sáà sì máa jìyà. Ó wá dùn yígiyigi bóyá. Ó wá ń dọ̀kàn bí tí ń ṣọlọ́jà láwùjọ ọmọ ènìyàn. Amọ́kànbí ènìyàn wá, ẹ̀yà wá, ẹ wá sìn. Gbogbo ọmọ ènìyàn, ẹ ṣọ́ra ṣe.
Kábíyèsí, ṣe rí n tó délẹ̀ báyìí. Kábíyèsí, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo ní kẹ́ bá ń tó Oyèkánmi lẹ̀. Oyèkánmi ti kú sínú túbú, kábíyèsí. Gbogbo aráàlú wa ní kábíyèsí ló pe Oyèkánmi. Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ni mo pòye kàn mí. Kí ni kú oyè kàn mí ó dà fún mi? Kí mo fẹ́ fi kú oyè kàn mí ṣe? Ọlọ́jọ́ ló dé ló ká oyè kàn mí mọ́nú túbú. Wọn ò fọ̀bẹ pa, wọn ò ṣá lọ́gbẹ́, wọn ò lánígò, wọn ò sì yìnbọn lù ú. Ní bí oyè kàn mí sùn kò jí mọ́ ni. Ẹ kí ni aráàlú ó ṣe wá ronú wípé ọba ló poyè kàn mí? Kí mo fẹ́ fi kú rẹ̀ ṣe?
Kábíyèsí, ẹ ti pa olólùfẹ́ mi, ẹ ti bà mí láyọ̀ jẹ́ kábíyèsí. Ń tẹ́ ṣe kú díẹ̀ káàtó.
Ṣùgbọ́n bí.
Kábíyèsí olúwa mi o.
Aláṣẹ mi kejì òòṣà.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kádé ọpẹ́ lórí o. Káṣí ọpẹ́ lẹ́nu kábíyèsí olúwa mi o.
Ẹgbẹ̀rún alẹ́ o.
Kábíyèsí, a ti wò yín láàfin, àárín yín àwa ni àwa wò yín lágbàlá.
Ẹ kú rògbòdìyàn lú o, Olódùmarè ó bá a ṣẹ́gun ẹ o.
Ó mọ̀ ṣe o, olóyè lẹ́yìn abẹ́ èèyàn lásán, ẹ̀yin olóyè tẹ́ ẹ jẹ́ ń gbà lẹ́rọ̀, àkúkú ìjòyè ó sàn jẹ́nu mi ò kálù. Kí ni mo fi yín ṣèkejì ara fún? Mo pè yín lẹ́kejì mi, ìlú wa ń dàrú, àrò nígbèjà, ẹ̀rù ń baya lọ́nà odò, ọkùnrin ò lè dáre inú oko. Kí ni tẹ́ ẹ wá joyè lé mi lórí fún o? Wọ́n ń pọba lọ́tún, ọba lósì, ọba ṣe tọ̀hún láàrin, ó ṣe tọ̀hún lẹ́gbẹ̀ẹ́, ẹ̀ wá rí nǹkan kan ṣe sí ẹ̀ wá tẹ ẹlẹ́tì náà nìyó ta ní tálẹ̀ ọlẹ̀ dúró. Kìí ṣe lẹ́rù ló ń kọ́fẹ́ ni káwọn ọ̀pọ̀ èèyàn tó péjọ mọ́. Ẹ̀yin kọ́ lẹ́ẹ̀kọ́ dáwọ́ rẹ̀ dúró ni, àbí kí ló dé? Ẹ bẹ́ẹ̀ bá lè joyè, ẹ bọ́yún àtìlẹ̀kẹ̀ ọrùn àtọwọ́ yín kẹ̀sì gbálé yín lọ. Ẹ̀yin mo sì wí.
Kábíyèsí olúwa mi gbọmẹkun oyè, ẹyẹ lílẹ̀ fi tẹ̀lú ẹ̀fẹ̀ gàtẹ̀lú, ẹ̀ ń bá fẹ́ gàtẹ̀lú nílùú túmọ̀ lórí ìlú òní túmọ̀ lórí. Olúwa mi, àwọn olóyè náà ń gbìyànjú, ọkàn wà jẹ́ wípé tí alágbára bá ń ṣiṣẹ́ tí ó bá yọ ọ̀lẹ náà ń wó pé ní gbogbo wa la mọ̀ wípé bí ìlú ó dùn kò sọmọ tálákà tí ó rò rí ẹ mọ́.
Gbégbégbégbé ẹnu rẹ sọ́hùn. Ìlú ò bá dùn kò sọmọ tálíkà tí ó rè ní ẹ mọ́. Tá a rán léwìké, Oníta rán léwì. Ẹ̀yin Lánrewájú Adépọ̀jù ló lè kéwì mọ́. Kò sírú ewì tó òkè láyé tí ó tó tàdí sáàkọ́. Mo rán léwì ké ni. Ẹ̀yin játijàti, ẹ pé gbogbo òlú lẹ ti dé. Ẹ ti délé Olúgbọ́n. Bẹ́ẹ̀ délé Olúgbọ́n ṣe ti yà lọ́dọ̀ Àrẹ̀sà. Ọwọ́ àrọ̀gún àgá ń bẹ́ẹ̀ ẹ ṣe kégbàjarè sí gbogbo wọn kẹ́ ẹ pé kán wá bá wa táyé ṣe. Ẹ jókòó lẹ́ẹ̀dẹ̀ yàrá yín, ẹ mẹ́mú, ẹ wá ń pé gbogbo òlú lẹ ti dé. Ẹ wo, ẹ jẹ́ ń sọ fún yín o, kékulé ó gbọ́ kó sọ fún toko. Ṣé ẹ mọ̀ pé ń gbòòrí bá gbóná lọ́rùn ó mọ̀ mi? Ẹ bọ́rùn bá mi, ṣé ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ti ta sọ́pọlọ nu? Bẹ́jẹ̀ bá sì ti ta sọ́pọlọ, ìwíkúwìí lèyìn ó mọ̀ wí jáde lẹ́nu. Òun ló fa kọ́ńtànkọ́ńtàn tí gbogbo yín ń sọ. Bẹ́ẹ̀ bá ṣọ́ra, kẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ṣe sọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yìí, n ó pè kí abẹ́ni lórí kó bẹ́ẹ̀rì yín dà sójú.
Kábíyèsí o. Aláṣẹ ìbùkún ìgbò ìjà. Kábíyèsí o. Kábíyèsí o. Ṣé wọ́n ti lọ? Ọ̀dà àtúmọ̀yè.
Wo òsì sẹ́ni pé nílá nílá tí ń ṣẹlẹ̀ ń lù lára báyìí.
Ọ̀tún.
Àgbọ̀n tí ò lè jó àgbàdo ó ti ń jó bẹ́pẹ́ báyìí o.
Ẹ dúró, ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nísìnyí tó bá bá wájú yóò bẹ̀yìn o. Àbí?
Bẹ́ẹ̀ ni o.
Òsì ọ̀tún, ṣé mi ni mo ní kógun mọ ọjà lù ni?
Ó tún kọ́ lóbìnrin bọ̀.
Ọ̀rẹ́ pè tí kábíyèsí ṣẹ̀hún.
Sọ̀rọ̀ lọ sọ́hun. Àwọ̀ ẹ wò.
Ẹ wò.
Jẹ́ ká wọ̀ gbà yìí ká lọ rèé sọ ohun tá a fẹ́ sọ.
Fadéṣẹwà, ń bọ̀ lọ ń bọ̀ lọ́dà. Wá ń bọ̀ lọ́dà. Yẹ! Fadéṣẹwà, wá mi, ọgbà mi létí. Kí n lè ṣe o. Fadéṣẹwà, panama àbò kan kì í bá bo wújọ. Panama àbàfi kan kì í bá bàfi fọhùn. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ báyìí nílẹ̀ gbọ́. Èmi ò jó. Iléyá. Rọ. Ya, àfírà. Lọ́fẹ́lẹ́, ẹ̀yá yá. Kò ní da fẹ́mi tó bá rí mi fín. Lọ́fẹ́lẹ́. Èmi ò jó olúkúlẹ̀yẹ. Èmi lọ́mọ wàá jẹ hùn hùn. Wàá mu hùn hùn, wàá kú hùn.
Ijó yàgò, ijó yàgò. Ọkọ mi, ó yá já sùn. Ọkọ mi, ó yá já sùn. Oyè kọ́ mi.
Àbí èsì o, kà á sí nǹkan. Ẹ̀dùn náà ojú yín ṣe akọ.
Jọjọjọjọjọ dákun, abọ́ rẹ̀ àbí kí wọ́n pè ọ́. Èmi rò pé abọ́ rẹ̀ tí ìbọn tìṣẹ́ ni ọ́, wọn mọ̀ pé ní àìjírí ẹni àìjí kò ní ọ́. Abọ́ rẹ̀ tí ń bọ tìṣẹ́ tí ń bọ torí ibú lọ́jẹ́. Abọ́ rẹ̀, kí ló dé? Wọ́n pé ìwọ pàṣẹ wípé Fadéṣẹwà ọmọ mi yóò dẹni àwátì. Oníṣẹ́ rẹ̀ ti jẹ́ o.
Èmi lẹ́ǹbù ní tóbi ńlá ńlá tó báyìí.
Jọ̀ọ́ dákun, ìwọ ló pàṣẹ pé kí wọ́n gbé kúrò nílẹ̀ yìí, n ò sì rọ́mọ mi.
Àmọ́ wá gbọ́ o. Wo ìtọ́ tí mo túlẹ̀ yìí ò gbọ́dọ̀ gbẹ, oòrùn tó ràn yìí ò gbọ́dọ̀ wọ̀ kan tó gbọ́ ọmọ mi padà sínú ìlú yìí. Bí bẹ́ẹ̀ kọ́, gbòòrò ó gbé ọ.
Mo rò pé ọba tó ní làákàyè, mo rò pé ńlọba tá a fi jẹ́ nínú ìlú yìí. Èmi ò mọ̀ pé ọba òpònú akírádà lọ́ba tá a fi jẹ́ nínú ìlú yìí. Mo fẹ́ kọ́ ọmọ kìnnì kan, èmi iṣẹ́ ni tó lè taṣe àgẹ̀rẹ̀ sí o, nítorí èèyàn ní bẹ lẹ́yìn ọba tá a fi ń pè lálẹ́ ìbà. Ewé ní sì ń bẹ lára aṣú ká tó máa bọ̀ wọ́ kàìnkàìn. Ọgbọ́n tí mo sọ fún ọ.
Àbọ̀ rẹ̀, èmi ọlọ́ta ẹ̀gìn mi ọmọ awíbógun lọ àròkú dùgbẹ̀dùgbẹ̀ mo ti hóre. Èmi ló ń bá wí. Wọ́n jẹ́ kó mọ̀ wípé alábàálàṣẹ èmi la fàṣẹ sọ̀rọ̀. Jẹ́ ẹ̀rọ ọmọ mi o. Nínú wíwọ́, nínú kíkó, nínú mímú, gbé ọmọ mi délẹ̀ yìí fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, ó gbóòórùn ara rẹ̀.
Mo rò pé ọba tí wọ́n pọ́nlé ọ́.
Ẹ já lọ.
Alápọ̀nlé ni mo pè ọ́. Ṣé mi lọ wá bá nulẹ̀ lọ ń ṣe gàrú sí? Kí ni yóò mọ̀ tí ẹ mọ̀ wọn ara rẹ o? Èmi ọ wá rí i pé ẹ̀yin o ti forí jóná, ó sì gbóòórùn ara rẹ. Àfi tí ìbá ṣèmi àríṣà náà kò tagìrì ejò, pátákó ẹ̀fọ̀n tí tajà lẹ́nu kàkàkà, o ti kọjá àyè rẹ nù lu èmi kíní mo sọ bẹ́ẹ̀. Máa wo ohun tí ó ṣẹlẹ̀. Irú rán dandan wo leléyìí?
Ìjà ń bọ̀, kọ̀nàkọ̀nà ṣetán tí ó nà ọmọ àti òrò. Ìjà ń bọ̀.
Kábíyèsí, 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 ah, kábíyèsí, ah, kí láti ṣe?
Ta ní pariwo? Ẹ dákun, ẹ má bàgbéyàwó èmi àtọkọ mi òye kan mi jẹ́ o. Ẹ má dàgbéyàwó èmi àtọkọ mi rú o. Ha! Wọ́n ti gbàṣọ ọkọ mi òye kan mi, wọ́n tún ti dé bí o.
Àbẹ̀bí, kò sórí gidi lẹ́nu rẹ rí àforin ọ̀tẹ̀. Orin tó kọ títí títí tó fi dálé mọ́sú tó ọ̀dẹ̀ wa tó fi rọ́kùnrin fẹ́ ọ náà nu.
Ẹ̀gbọ́n mi, wọn bá yín wí ohun ọ̀dẹ̀ kọrin bú yín. Ẹ̀gbọ́n mi nǹkan bú yín o.
Ń bẹ lára rẹ máa kọ́ lọ.
Ayé ló fẹ́.
Tá a bá dájọ́ ọjọ́ pé, tá a bá dàgbà ìgbà oko ìta pé ìrọ́pẹ́ lónìí lónìí, ó ti di pẹ̀kírẹ̀kì.
Bẹ́ẹ̀ni.
Ajá rẹ ti pàdé èmi ẹkùn lọ́nà.
Ẹ̀ẹ́dá wa ló fẹ́ yàgò fúnra náà méjèèjì.
Ìwọ lajá, èmi ò jẹ́ lẹ́kùn ẹ̀yin, èmi ò jẹ́ olúkúlóye, èmi lọ́mọ aṣọ dẹ́dẹ́, èmi lọ́mọ fàdẹ́dẹ́, èmi lọ́mọ wàá jẹ.
A ò lè jẹ.
Èmi lọ́mọ wàá mu.
Ò lè mú.
Èmi lọ́mọ wàá kú. Ẹ̀yin.
Ọkù.
Ìlọkọ ẹ̀yà kọlù.
Ayé ló fẹ́. Kò ń dá fún bàbá rẹ.
Bàbá mi.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Bàbá mi mọ̀ ní.
Sẹ́mi lọ sẹ̀dálẹ̀ fún. Ayé rẹ̀ ò lè dá.
Ìlọkọ kọlù. Wọ́n ní ọkọlù.
Òjò ẹ nítorí ẹ bá ẹ òjò sọ́ra rẹ o.
Tó bá di èsù sọ́lẹ̀ dààmú.
Òjò sọ́ra rẹ o.
Ṣé wọ́n?
Òjò.
Tó bá di èsù sọ́lẹ̀ dààmú.
Ṣé wọ́n?
Sọ́lẹ̀ dààmú.
Yé!
Òjò ni o.
Tó bá di èsù sọ́lẹ̀ dààmú ni. Sọ́lẹ̀ òjò náà tó bá di èsù sọ́lẹ̀ dààmú. Ah, ìmọ̀ ńlọmọ lẹ́sẹ̀. Ẹlẹ́rìí ibú ẹlẹ́rìí ibú àbúrò lẹ́sẹ̀.
Onda. Onda. Ayé lọ. Filẹ̀. A ní òfilẹ̀. Ojú òfilẹ̀. Ayé rẹ̀ ò ní dáa. Kí ló fi nà? Kí ló fi nà? Ọba máa lò ó. Ayé ló ń fẹ́.
Ọjọ́ ni.
Àṣẹ ní ìjà ọba ní pẹ̀rẹ̀ ẹ̀ ní nǹkan. Èmi Òjó Olókùlóye ni mo wá dẹni tí ó wà nù túbú. Ṣé wìlà pé bàbá mi ò rí jáde tàbí gbọ́? Àṣẹ ní ìjà ọba ní pẹ̀rẹ̀ ẹ̀ ní nǹkan. Fọ́nrán òwú kan a máa gbẹ́rìn dé. Ojú wa ti babaláwo tọmọ ẹ kú lọ́sọ̀rọ̀. Èmi Òjó.
Yóò sí lé ní. Ọ̀tún.
Ta ni o?
Èmi ni.
Ń bọ̀ o. Balógun Dòdò. Mọ̀mọ́ rí ọ.
Ẹ̀yin orí mi.
Ọ̀yá wọlé.
N ò ráyè àti wọlé. N tí mo bá wá ọ̀gbà à ń wọlé. Wo ọ̀tún, mo wá fà ọ́ létí ni o. Gbogbo àmọ̀ràn yín tẹ̀ ń gbà gbogbo rẹ̀ mọ́ mà. Ẹ wo, ẹ jẹ́ ń sọ fún yín o. Ojú ò ní fọ́ kí kòtò rẹ̀ ó parun o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ bá. Ṣé bí kábíyèsí bá wá pẹ̀yìndà tó wàjà, ìyẹn túmọ̀ sí pé òfin ti parẹ́ nù.
Ẹ̀yin Balógun, ẹ la lọ́rọ́ bá a bá là kì í yé ni, ó ṣe la ọ̀rẹ́ kó yé mi.
Ó yí ọ, alábòsí ni ọ. Ọmọ abọ́ rẹ̀ tẹ́ ẹ fẹ́ tú kó ń túbú ńkọ́.
Ọmọ abọ́ rẹ̀ Balógun kò rí bẹ́ẹ̀. Ǹjọ́ tí màmí ńlẹ̀ yìí, èmi ò sí nínú olóyè alábòsí. Lóòótọ́ làwọn olóyè mẹ́nubà fẹ́ẹ́rẹ́fẹ́, mo sì sọ wọn pé ẹ mẹ́nu kúrò lórí ẹ̀. Awù ìlú wa lófin, ẹ ń bá ti pààyàn pípa ní àbí òye.
Sórí bí ẹ ṣe mẹ́nubà fẹ́ẹ́rẹ́fẹ́ hùn, bẹ́ẹ̀ náà ni kí wọ́n mẹ́nu kó ń bẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni. Ẹ̀ńtọ́ bá dán wò, ẹ̀ńtọ́ bá dán wò, gbúròó gbòòlùwà rẹ̀. Èmi Balógun mọ wí bẹ́ẹ̀.
Balógun Balógun, ọ̀rẹ́ ò tó bó o ṣe mú yìí.
Tó sì. Ojú bá ń lọ, ojú bá ń lọ.
Ọ̀dà wọn ò rí àwọn olóyè sọgbọ́. Ọ̀ràn rèé o.
Òrìṣà kan wò ìbínú ọmọ polówó òun ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀ ọwọ́ àjẹbù rẹ ni o. Ń ọ̀ràn tó báyìí, ìbínú yìí ti pọ̀ jù. Mo wá bẹ̀ ọ́, mo fọ́ òdu àbẹ̀ ọ́. Mo fi Ọlọ́fin Ọbàtálá bá sọ̀rùn àjàká jẹ́ngẹ́ tí ẹlẹ́ẹ̀fúfú ọ̀fẹ́ rí ọ̀ràn yàn olú orogbo mo ebè ọ́ o. Mo fi ògèdèǹgbé gbógun gbòòrò lẹ̀ Ìjẹ̀ṣà akọ ẹni láàborí pópó ayùkúyùkú àgbà àgùdù mo fi bẹ̀ ọ́ o. Ọ̀yà kó dáwọ́ ọbí dúró o, dá ọwọ́ ọbí dúró àti láàfin àní ti ní gbogbo ìlú. Wá jẹ́ ń sọ kinní kan fún ọ o. Ọmọ mi ń bẹ́ńbẹ́ o, àìsí fọmọ rẹ̀ ká fi bọ rẹ̀. Ọ gbọ́dọ̀ mú ẹ̀jẹ̀ òjò o, kọ́ ya àfilẹ̀ òjò ọlọ́lá láàfíà. Dákun, òun ò gbọ́dọ̀ gbọ́ pé nǹkan kan sòjò. Ọmọ pé kò sí tó béèrè lọ́wọ́ mi tí mi ì fún ọ. Mo fi ìyá mi Ajíbọ́lá Àbẹ̀ní Olótùfẹ̀. Ajímọ̀jẹ̀ nǹkan tó léegun ìyá mi Àbẹ̀ní tí jagun tiẹ̀ tí mókè. Bí ìyá mi bá ń ta wọn, wọn á nítalẹ̀ ní ta wọn, wọn á máa ká ni wọn á máa ká sọ̀rọ̀ ọmọlẹ̀. Hé pàrìpà, mo fi bẹ̀ ọ́ o, mo fi gbogbo orún mọ́lẹ̀ ayé mo bẹ̀ ọ́ o. Kọ́ ya jẹ́ kó jèbùrẹ́ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀ èmi kíní mọ̀ sọ bẹ́ẹ̀. O ṣé o, mo dúpẹ́ o. Tó ẹ bẹ gbogbo ìlú ẹ gbọ́dọ̀ sọpẹ́ fún òrìṣà kan wo. Ẹ ń yò bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni mò ń gbọ́, mò ń gbọ́. O ṣé ẹ mo dúpẹ́ o. Gbogbo ìlú náà ń bọ̀ wá dúpẹ́ lọ́wọ́ rẹ. Gbogbo ń tó o bá fẹ́ wọn ó ṣe fún ọ. Ó ti dá o, kọ́ wá gbọ́ tèmi náà o, kó o jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Mo bẹ̀ ọ́ ni nítorí wọ́n ní àṣẹ báyìí níná fi mọ́kò, àṣẹ ni òkété fi bá ilẹ̀ sọ̀rọ̀ takẹsẹ̀ níṣẹ́ láwùjọ òwú àṣẹ ọkẹ ẹnu ọ̀ká ní gbé. Ṣàngó ọ̀gbọ́dọ̀ kan orógbó òrìṣà ikọ̀ ń wo bí atari ikọ̀ ń eégún.
Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́. Gbogbo tí mo bọ́ ọ̀sẹ̀ jẹ́ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ o, kó ṣẹ ni o.
Dúró mẹ́ ó di pẹ̀kí ajá kẹkùn lọ́nà mọ́ láti mọ̀ ẹ mọ̀ pé ọ̀rọ̀ bẹ́ẹ̀ lóde ni ọ̀rọ̀ gbẹ̀yìn.
Ẹ ọ̀sán gangan àárín láàjìn.
Bí gbogbo ẹnu rẹ sọ̀hún. Ṣé wọn ò mọ̀ wípé àtòru àtọ̀sán òun ni malẹ̀ rìn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn tí ẹ̀ dúró náà, ewé olè ọ̀gbọ̀ tí ń bẹ ń bẹ apá rẹ̀ tó ń daṣọ bò.
Fadéṣẹwà ọmọọba ìlú yín ni. Ṣe rí nǹkan kan ló ṣe, àmẹ́mi ọmọ tó ṣe. Bàbá kan ló ràn án lọ, ńgbòrí rẹ̀ wá pé tán, mo wá ní mọ́ mu bọ̀ wá sọ́dọ̀ yín náà ni.
Aṣọ́daràn mọ́ràn ni ọ́ tí ń pelédùn àlẹ́jọ́. Bó o bá wá dé àárín ìlú níwájú gbogbo ìlú, ó lọ lè sọ tẹnu rẹ.
Èmi ọ̀daràn kankan mọ́ràn lọ́ ni mi ò.
Dúró mẹ́ ó ní àbẹ́dẹ́ ni ti kírákírá kan kì í bẹ́ẹ̀ tiẹ̀ kó má ṣe. Ọjọ́ tí akérèjù pọ́n bá fẹnu kan lẹ́jọ́ náà nígbàlẹ̀ pa. Má bọ̀.
Mọ́ padà bọ̀ bẹ́ẹ̀, àwàsẹ́yìn tirẹ̀.
Má bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Má bọ̀.
Ìwọ fẹ́ bá ayé olúfẹ̀ jẹ́, á fi yín táyé olúfẹ̀ ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ gbé yín. Ikú gbé yín ọmọ apanijẹ́, àrùn gbé yín ọmọ agbẹ́nidè. Bẹ́ẹ̀ fà mọ́lẹ̀.
Ọ̀rọ̀ tí wọ́n ń lọ nílẹ̀ yìí tí bá a ṣe mọ òwò náà rèé. Ó tojú sí mi o.
Wo Sórí àgbàlagbà tó dórí kodò bí ewé ọ̀gẹ̀dẹ̀.
lémi bí ẹnìkan. Ẹ wo ọ̀rọ̀ tó ti níyànjú ni.
Balógun.
Ó níyànjú. Ẹ gbọ́ ní tí mo ní kẹtorí rẹ̀ dúró dè mí. Àwa ni ká wá sọnù ká má bàa sọnù. Ẹ gbọ́, àwo tún yọjú sí mi lánàá. Bẹ́ẹ̀ ni ó fà á, ó ní ká fara wa létí dáadáa wípé ntí fáwí ni òun ní ká mú gbọ́. Ó ní a gbọ́dọ̀ tàṣà àgẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ fáwọ́. Ó ní tá a bá ti tàṣà àgẹ̀rẹ̀ tá a gbọ́ ntí fáwí, òun burúkú ó máa jálu òun burúkú, òun burúkú ó sì máa jálura wọn. Sọ wá dà kí mẹ̀jẹ̀sí ó máa tójú yẹ ìrọ̀rùn alákejì. Nítorí ìdí èyí ọ̀rọ̀ yìí dọ̀wọ́ ẹ̀yin náà.
Ẹ̀yin wòwò mọ̀jà dónà pẹ̀lú balógun. Ẹni tí fa bá wí náà láṣẹ, ẹni bá kọ tí fa lẹ́jà olúwa rẹ̀ ní tó bá rí kó fara rẹ̀ gbé.
Balógun àti ìfọ̀rọ̀tọ̀tọ̀ àti ìfilátọ́kùn Ifá sì ti lànà lẹ́ báyìí, wọ́n sì ní eku tó wá ti lópò ńlẹ̀ kì í ṣeré sá ọ̀nà tí ifá là lẹ́hìn ní ẹjẹ́ àtọ̀.
Balógun ọ̀dà bẹ́ẹ̀ àá tún padà rí rárọ̀ lẹ́kọ̀ọ́ bá dọwọ́
ọ̀dà
Ọmọ ọba ọ̀hún ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi. Elédùrẹ́ má jẹ́ ká bá wọn kọjú síbi táyé kẹ́yìn sí. Àdúrà àgbà kan nù o. Tó bá jẹ́ ibi táyé kẹ́yìn sí, ibẹ̀ lọ́nà ẹ jẹ́ bá wọn gbábẹ́.
Èmi Fadéṣẹwà kí n bá wọn gbábẹ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi.
Ṣùgbọ́n tó bá rú yín lójú, tó bá kọjú sí yín kẹta, bó bá kẹ̀yìn sí yín kẹjọ lọ́fà, tó bá wá kẹ̀yìn nìkan kẹ́ ẹ tèrò ara yín pa o.
Bá bọ̀ ẹ wò ó, kò sí ti ń gbé ni bí òótọ́ nú bí ọ̀rọ̀ lú bá a ṣe ní sẹ̀ sí Olódùmarè. Ẹ kúkú mèmí látòní kó tó tàná, ẹ sì mọ ní tó ń fa gbọ́n mi sí omi òtó láàrin èmi àti kábíyèsí. Òye yín wípé òótọ́ ọ̀rọ̀ tí mo máa rán mẹ́nu ni. Mo wá fẹ́ kẹ́yìn náà dúró lórí òótọ́ ọ̀rọ̀ ọ̀hún ju gbogbo ẹ̀ lọ. Bó tilẹ̀ òǹkà pẹ́ láyé tó, á pẹ́ lájùlé ọ̀run jù bá ń lọ. Lónìí À ń bẹ lórí òkè pẹ̀, agbára sì ń bẹ lọ́wọ́ wa, a lè ṣèdájọ́ tó bá wù wá. Lọ́la á padà bọ́ sí abẹ́ èpẹ̀ ọ̀hún, táwa náà ó dẹni tí wọ́n ó ṣèdájọ́ fún. Nítorí ìdí èyí, mo fẹ́ ṣí yín létí inú. Ẹ dákun, ọmọ àrè tí ń bẹ́nu túbú tí ẹ pọ́ pààyàn, èmi ò pé kò pààyàn o, n ò sì pọ́ pààyàn, àmọ́ ju gbogbo ẹ̀ lọ tí mo fẹ́ rèé, mo fẹ́ ká ṣèwádìí dáadáa, ká lè di ti ń sòótọ́ ọ̀rọ̀ mú ká tó ṣèdájọ́, kí olóòótọ́ má bàa kú sípò òṣìkà, káwa náà má bàa jẹ̀bi níwájú adániwáyé. Ní tí mo pè yín sínú.
Balógun, gbogbo wa náà la mọ̀ pé olóòótọ́ ilé ni àbí òye, àmọ́ bí ó ti lè wù kó pẹ́ tó, Olódùmarè ó fojú olóòótọ́ hàn. Wo ọ̀rọ̀ wa àti kábíyèsí mọ̀wùlẹ̀ jìyà jàǹpátá lórí yìí, àmọ́ lórí ìtọ́ sọ yìí àmọ́ ń tá a ṣe sí i. Oníkálukú di tiẹ̀ mú, mo ti di tọ̀dọ̀ mi mú, kóníkálukú náà yé tiẹ̀.
Tí wọn ò sí òye ẹ̀yìn balógun, olóòótọ́ ìlú náà nìkan lù àbí òye, àmọ́ mọ́ wàá torí pé bóyá kábíyèsí àárín wọ rẹ̀ ò dámọ́ná kọ́ mọ́tò tọ́ mọ́ lórí ọ̀rọ̀ ọmọ tó mẹ́nu bàtí bẹ́nu túbú, à ń ṣèwádìí lórí ẹ̀, a ti ń lùgbẹ́, a ti ń lùgbòrò kálíbà rí òótọ́ ọ̀rọ̀. Àmọ́ o balógun, tá a bá wá ṣèwádìí ọ̀rọ̀ yìí, tá a jẹ ọ̀rọ̀ ẹ̀ bá sí ọmọdé náà lórí, yóò jẹ ìyà.
Tún èmi ò pé kẹ́ni tó ṣe ọmọ jìyà, àmọ́ òótọ́ ọ̀rọ̀ ń gan lèmi fẹ́ ká ṣèwádìí ká tó dájọ́. Bá a bá ṣèwádìí ọ̀rọ̀, bó bá sọ náà ló jẹ̀bi.
Ọ̀rọ̀ tó yé wa ní.
Ọtí tán.
Ọ̀rọ̀ tó yé wa ní.
Á ti mọ̀ pé ń bá ṣe yóò jìyà ẹ̀ṣẹ̀.
Yóò jìyà ẹ̀ṣẹ̀.
Àmọ́ ká wádìí ohun gbogbo dájú.
Ọ̀dà. Ọ̀dà.
Èní lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Àsìkò tó tójú ó rí kedere.
Ẹ jẹ́ ká ṣòtítọ́ o, ẹ jẹ́ ká ṣòdodo, ẹ jẹ́ ká ṣòtítọ́ o, ẹ jẹ́ ká ṣòdodo, ẹni ṣòtítọ́ ni mọ́lẹ̀ ń gbé o.
Ẹ jẹ́ ká ṣòtítọ́ o. Ẹ jẹ́ ká ṣòdodo. Ẹni ṣòtítọ́ ni mọ́lẹ̀ ń gbé o. Lẹ́ ń gbé láké o. Lẹ́ ń gbé lóko, lẹ́ ń gbé lọ́la. Yóò fi délé ọwọ́ ọ̀rọ̀gún ọlọ́mọ ó gbòye o.
Pátápátá báyìí lomi poró ná. Ọ̀pọ̀lọpọ̀ òjò ní poró ọ̀gbẹlẹ̀. Mọ́nàmọ́ná ìṣíjú wẹni tí ó pàǹtẹ̀ ń bọ̀rọ̀ ìṣíjú Olódùmarè. Ọkọ ló ní kí wo òòṣà àkànwọ́ máa kọ wọ́n lóminú. Àfòmọ́ ló ní kó máa fò wọ́n láyà. Bọ́mọ aráyé bá ń gódó ìdágìrì a sì máa dálẹ̀ lẹ̀. Bákùkọ́ bá kọ jìjìnì ní múrèdì rẹ̀ bí Ṣàngó bá ṣẹ̀dùn lókè gbogbo ayé ní sá kíjokíjo. Bá àrá bá sán takọtabo lẹ̀rú bà. Ọ̀yá pàṣẹ rẹ. Àṣẹ ló ní kí gbogbo ọ̀tá ọmọ ṣáká. Agbọ̀n ló ní kí wọ́n máa gbọ̀n kálẹ̀ kò síyè kò síyè lọ́mọ adìrẹ́ dún. Bákèrègbè bá torí bomi òlòló ní gbọ̀nà fún rẹ̀, àtẹ̀wé àtàgbà ní doríkodò fábẹ́ fárí, ọ̀pá ẹyọ kan ṣoṣo ní Fúlàní fi dàgbà màlúù. Ọyá àṣẹ báyìí níná fi mọ́kò. Àṣẹ ní òkété fi bá ilẹ̀ sọ̀rọ̀, takẹsẹ̀ níṣẹ́ láòjò òwú Ṣàngó ọ̀gbọ́dọ̀ kan orógbó òrìṣà ikọ̀ obì. Àtàrẹ ikọ̀ eégún ọ̀rọ̀ tè tó kété bá bá ilẹ̀ sọ nílẹ̀ gbọ́. Hey! Ọmọọba. Mo fẹ́ ni tó ṣọ́ọ̀bà múnú wọn.
Fadéṣẹwà, òní ló pé ọjọ́ 7 tá a ti ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọgbọ́n wá ṣe ìdájọ́ fúnra rẹ ní ìsìn lójú gbogbo ìlú.
Ìwọ òrìṣà Àkànwọ̀, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo náà ń sìn ọ́, tó sì ń gbọ́, tó ń ṣe ìdájọ́ ní òtítọ́ àti òdodo, Mo fẹ́ kó ṣe ìdájọ́ fúnra rẹ̀.
Abọ́rẹ̀. Akọ́gi ọ̀gbọ́dọ̀ tó kí ló dé? Kíkẹ́ kọ́ pamọ́ ti òrò lẹ́nu kí ló dé? Abọ́rẹ̀.
Èmi mọ̀ fà o. Ọjọ́ kìíní àná tèmi àti kábíyèsí tá a jọ ní gbólóhùn aṣọ, èmi mo wá fún òòṣà ló mo wá fún léèwọ̀ jẹ.
Ìbà àti ọjọ́ ayé tó funfun ní àti wọ̀ oòrùn rakọ̀rakọ̀, ọ̀sán ayé ló pọ́n ganríganrí. Òrìṣà kan wò ṣẹ́kẹ́ òkun ọmọ olódòdó ọ̀pẹ nígi àràdá ọmọ amẹ́tùtù sọ̀rọ̀ ọmọ onílé èrèfé tí ráfòpin ẹyẹ irinmi nílé adó irinmi lóde ọ̀wọ̀ jìgìjìgì lóde ìṣẹ́rí ọmọ ajáyé gbẹ̀dẹ̀jẹ́ ńlá yín. Orí mi rèé o, orí mi rèé o. Ẹ̀yìn ẹjọ́ làbó ògùn rò òrìṣà kan wò wòmí wò kábíyèsí ọba Adéyẹyè òun ló rán mi sí ọ. Kábíyèsí ọba Adéyẹyè ń ló rán mi sí ọ o, òrìṣà kan wò. Èmi rèé ṣẹ́kẹ́ òkun ọmọ olódòdẹ. Mo wá iṣẹ́ tọ́rán mi, mo ní n ò lè jẹ ọ̀sán ní dandan la kí n wá jẹ. Ó ní ààfin òun ti tutù jù, ó lóun fẹ́ kó òun rogun gbóná. Ó ní àlàáfíà ti bá òun láàfin, ó ní òun á fẹ́ kálàáfíà ọ̀sá kúrò láàfin, ó lóun fẹ́ kí ààfin ọmọ gbóná jẹjẹjẹ, òun ló sọ bẹ́ẹ̀ o. Ó wá mọ̀ pé òyìnbó eru ó lé eru ló tọ́ sí òun rèé o. Ó sì mọ̀ pé iyọ̀ èèwọ̀ ni ààfin ní òyì jẹyọ̀. Ó wá ní kí n wá fún ọ níyọ̀ jẹ. Kábíyèsí ọba Adéyẹyè òun ló rán mi wá o, iyọ̀ tó ní fún ọ rèé o. Gbogbo àwọn aráàlú pátápátá wọ́n mọ̀ pé oyin ló ń jẹ rẹ, wọn ò sì fẹ́ rógun gbóná, káboyún ilé ọmọ bí wẹ́rẹ́, kágbọ̀n ọmọ tọwọ́ àlàbòsùn, kí lù ó rójú, kí lù ó tòrò. Wọ́n wá ní ẹnìkan yìí foyin sẹ́nu kó tutọ́, oyin ọ̀hún rèé o, ó ní kí n fún ọ lóyin o, oyin ọ̀hún rèé o. Bẹ́ẹ̀ ni ẹ̀dùnná, ta ni ó dejò mọ́ fìlà kó gbéná kárí àfẹni tí ẹlẹ́kọ̀ọ́ ọ̀run rẹ̀ bá ń polówó tantantan. Ẹ̀dùnná, ta tó jẹun níbi akúwárapá gbé ń tutọ́ oró ọ̀dà náà ta la kúwárapá wájú akúyányán ta tó bẹ́ẹ̀. Èmi àríṣà náà àkótagiri ejò pátákó ẹ̀fọ̀n tí tajà lẹ́nu kókókó. Kábíyèsí ló rán mi sí ọ o, kó wá ṣe bọ́ bá ṣe yẹ kó o ṣe o, èmi mo sọ bẹ́ẹ̀. Eriwo ya eriwo fọn ìṣòro ọ̀pẹ ẹ̀ ǹlẹ́ o.
Ẹ̀yin olóyè, ẹ wo lẹ̀kẹ́ ẹ sì wẹnu ọkọ́.
Kàyéfì ni o.
Àṣé ọ̀tọ̀ níbi tá a fojú sí.
Abọ́rẹ̀. Wọ́n ṣe.
Èmi náà fẹ́ jẹ́wọ́.
Èwo ń tiẹ̀ mẹ́?
Ẹ̀sùn apànìyàn tá a fi kan Oyèkánmi. Níjẹ́ òní, Oyèkánmi kọ́ ló pààyàn. Èmi ni mo pààyàn. Ṣé rí ikú Oyèkánmi? Kò sí sẹ́yìn èmi àti Lálẹ́yìn.
Lálẹ́yìn èwo? Lálẹ́rì yìí. Bóde bóde bóde.
Lálẹ́yìn lálẹ́yìn eléyìí.
Lálẹ́yìn. Ọgbà bòde fóònù. Ìwọ àbẹ́ ẹ̀ máa gbogbo tílé tó ń tẹ̀gbin. Ẹ rí àdàpọ̀wò tó ń tìyà. Èmi òjò ìwọ òjò mi tí mara lé ẹni tí fífojú di ni adé afọ́n nílùúbìnrin o. Ibi tẹ́ gúngún gbé ńlá kọ́ kí ìwòrò ọgbọ́gbọ̀ rẹ̀ kú egungun ilé ọ̀gbọ́dọ̀ ná babaláwo. Sọ́dọ̀ ètò sẹ́nu lù yìí lálẹ́yìn ètò sẹ́nu lù yìí ojú rẹ̀ ó rí mà bó.
Lóòótọ́ ni òjò wà, ó gbé owó fún mi. Bẹ́ẹ̀ náà ló sì gbé ẹbu fún mi pé kí n fi sínú oúnjẹ Oyèkánmi kó bàa lè kú. Àmọ́ oúnjẹ náà lọ́hùn, ẹ wò ó. Ó nìyí o, mo tún ti gbé e dé, kó o ṣẹnu gbọ̀ngbọ̀n kó o jẹ́. Òun wò mí ràn ni mọ́ ọ jẹ́.
Ẹ fún mi lómi.
O tún ń bèrè omi. Ẹjọ́ rẹ kọ́, nígbà tí mo ti fi arúgbó ara gbóúnjẹ wá fún ọ, o ṣe ní mọ́ bòrò. Ẹ fi ẹ mọ́ jẹ́ kínní.
Ṣé tí mo bá jẹ tán lẹ́ẹ̀tọ́ fún lómi ni?
Mọ́ ọjà kínní.
Ẹdùn lálẹ́yìn yẹ̀bí nígbà tí Oyèkànmí kú sínú túbú, ṣèbí kábíyèsí ní kẹ́ lọ rèé sí bó lẹ ṣe ṣòkú ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, òkú Oyèkànmí tán ní ká lọ sí, nítorí pé ẹbu tí mo fi sínú oúnjẹ Oyèkànmí oògùn oorun lásán ni. Bó bá sì jẹ́ ọjọ́ 3 gbáko ni ó fi sùn, tí wọ́n bá sì sin yóò kú pátápátá. Torí ẹ̀ mọ̀ṣẹ́ ní kọ́mọ̀ sin. Ẹ dákun o.
Ẹ rí i pé bí kú ilé ọ̀bá pani, tòde ò lè pani. Ẹ̀yin olóyè, ọ̀rọ̀ tó bá sogbá a máa ṣàgbè. Abọ́rẹ̀ ìlú àti ọmọ rẹ̀ Òjó, àwọn méjèèjì ni wọ́n sọ ìlú di rúdurùdu yìí o. Àbẹ́ẹ̀ rí bí wọ́n ṣe takùn yìí lù ká. Kí ni ká ti á pè ní ìsìn? Ká tọrọ dáríjì lọ́wọ́ ọmọkùnrin yìí kó foríjì wá. Ọlọ́mọkùnrin gbogbo ìlú yìí pátápátá ńlá bẹ̀ ọ́, foríjì wá o. Àwa náà mọ̀ o, ní tí wọ́n gbé wá ńlá dá. Ọgbọ́n àbọ̀ ọ̀gbọ́, ẹlẹ́dàá rẹ̀ ò ní sèṣù lẹ́yìn rẹ̀ mọ́.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, abọ́ rẹ̀ ìwọ sì wá jẹ́ pé ọkà àti ẹbí má lè bí oró, òjòlá rẹ̀ bí má lè bọ̀ hun. Ẹni àfẹ̀yìntì nínú ìlú ìníyọ̀ tí ọba yóò wí fún ni. Ẹgbẹ́ ni ta ní pé kó fún ní dúdú ẹ̀sán kíkan ló tún fi fún ni. Ẹ ṣe yẹn dáadáa. Wo òòṣà kan wò àti wà tọmọ rẹ kò ní jẹ́ kó dá fún yín nínú ìlú yìí.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ṣe bàálù jẹ́ tẹ́fẹ́ bàálù yìí jẹ́ òòṣà kan wò ní ọ̀bà tí ń jẹ́.
Bí èsì gan-an ó mà ṣe o. Ó ti kọ́ bá ń bẹ lórí ìtẹ́ lọ́jọ́ tòní ni. Báwo lọ̀rọ̀ ìbá ṣe dùn tó? Ṣùgbọ́n ọmọba, ọmọba, èyí olóyè bá du ọmọba ẹ bá du. Ọmọ ọwọ́ ò ní tójú ọwọ́ kú, ọmọ ẹsẹ̀ ò ní tójú ẹsẹ̀ o. Àìgbọ́ kú ọmọ lágídí.
Ọmọba.
Fadéṣẹwà.
Ọmọba. Ọmọba. Ọmọba.
Àìgbọ́ kú ọkọ.
Ẹ̀yin ìlú, kò rọrùn fún mi láti pa ẹnìkankan nínú àwọn méjèèjì nítorí pé Òjó fi ipá bá mi lò pọ̀. Mo dẹ̀ ní oyún rẹ̀ sínú. Oyèkánmi, mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀ jù.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀, Fadéṣẹwà, mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ibikíbi tó bá ń lọ, gbogbo ìlú.
Kí ló ṣe ọ́ rí? Kí ni tó ṣe ọ́?
Mo ti jẹ májèlé kí n.
Fadéṣẹwà, Fadéṣẹwà, ẹ dákun, ẹ dákun, ẹ bá ń wẹ́pà, ẹ wẹ́pà fún, ẹ bá ń wẹ́pà fún.
Ẹ pa.
Ṣé onítọ́jú ọjà kò tó lóko ní kwálẹ̀ ní oko agogo náà ìbáwọn náà bá nìta.
Fadéṣẹwà, Fadéṣẹwà, ẹ wẹ́pà fún, ẹ dákun, ẹ dákun, Fadéṣẹwà, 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 Fadéṣẹwà. Òjò, òjò kò dáa o. Òjò tó ṣe yóò dáa o.
Òjó ọmọ abọ́ rẹ̀ lù àti abọ́ rẹ̀ lù
Ẹ balẹ̀ ayé jẹ́ ọ̀dà.
Kodò.
Ẹ wo, ẹ bá wa ṣe àbí kí la fẹ́ ṣe ní ìsìn pẹ̀lú ọmọba a ṣètò náà ní ká.
Igi àbáfẹ́yìntì jẹ́bi ẹ̀gbọ́n ẹni tá a gbójú ló ta ni ó fún ní ní ọ̀sán àti kékeré fún ní mu.
Akúnlẹ̀ ayànpín, adọ̀bálẹ̀ ayànmọ̀ràn. Adélé ayé tán ojú ń kán gbogbo wa, bẹ́ẹ̀ kẹ̀ ẹnìkan kì í tẹ̀dá yàn àfi tá a bá táyé wá. Adífá fún Afúnwàpẹ́ tí ń ṣe oníbodè ọ̀run.
Ǹjẹ́ ẹ pé kórí mi ò ràn mí ṣe.
Orí mi ràn mí ṣe.
Ẹ pé kórí mi ò ràn mí ṣe.
Orí mi ràn mí ṣe.
Orí ẹni níran ní ṣe ta fi ń lówó lọ́wọ́. Orí ẹni níran ní ṣe ta fi ń lọ́lá mọ́lá. Ìbórí ẹni níran ní ṣe ta fi ń láyà rere. Orí ẹni níran ní ṣe ta fi ń lọ́kọ re. Orí ẹni níran ní ṣe ta fi ń bímọ re. Orí ẹni níran ní ṣe ta fi ń ṣeun re gbogbo. Orí ẹ pé kórí mi ò ràn mí ṣe.
Orí mi ràn mí ṣe.
Ẹ pé kórí mi ò ràn mí ṣe.
Orí mi ràn mí ṣe. Ǹjẹ́ orí mi gbè mí o? Ìràwọ̀ kì í padà lẹ́yìn oṣù o. Orí mi gbè mí o.
Nǹkan mà ṣe o. Nǹkan mà ṣe o.
Ẹ̀yin ìlú, ààrẹ lèmi láàrin yìí o, àmọ́ òkú ọmọ ọba yìí mò ń gbéra fi yé ọmọ